Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàsán, bàbá wa. A dúpẹ́ tí a tún láǹfààní àti rí yín. A máa rí yín ní lóòrèkóòrè. A ní láti máa béèrè orúkọ yín. Ẹni bá ti ń rí àwòrán yín, wọ́n ti mọ ẹni tó ń bá wa sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, nítorí pé a ti ń ṣe Easter látijọ́ Friday títí di èní Monday tó ń pè ní Easter Monday.
Àti gbogbo ọmọ Oòduà lóko lómi ní Nàìjíríà, ní Benin Republic, ní Togo, ní gbogbo ìlú tó wà lágbàáyé, more than 170 countries. Mo kí gbogbo yín pé ẹ kú ọdún o, ẹ kú ọdún Easter yìí o. Ó bá wa ní ire, tí ọdún tó ń bọ̀ náà tún bá wa ní dáadáa o. Mo kí yín o. Ọdún tó ń bọ̀, lágbára Ọlọ́run, inú orílẹ̀-èdè tiwa ló máa bá wa o. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. Mo kí gbogbo yín o. Ẹ ká àtijọ́ o. Ẹ kú iṣẹ́ ń bí gbogbo ibi tẹ́ ẹ wà o. Ọlọ́run á máa bùkún yín o tọmọtọmọ. Ọlọ́run á máa bùkún yín o. Ẹ kú iṣẹ́ náà.
A ní ìbéèrè tó pọ̀ a fẹ́ béèrè ni pé a ti ń gbóhùn yín ní òrèkóòrè tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lórí Zoom, lórí íńtánẹ́ẹ̀tì, a tún rí yín ní lórí ìjókòó nígbà. N tí a fẹ́ mọ̀ ni pé níbo la bá ṣẹ́ dé, níbo là ń lọ, ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé àsíá wa, ẹ bá wa ṣe àlàyé ẹ̀ fún àǹfààní àwọn tí wọ́n máa gbọ́ n tí ẹ fẹ́ fi ohùn yẹn sílẹ̀ fún wa.
Iṣẹ́ tí ń lọ dáadáa. Ọlọ́run fúnra rẹ̀ lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe. Kì í ṣe ibi tí alágbára mọ níṣẹ́ náà ń lọ dé mọ́, ó ń kọjá ibẹ̀ lọ. Ìyẹn jẹ́ kọ́kàn wa balẹ̀ wípé Ọlọ́run lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe, Olódùmarè lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe. Ọ̀rọ̀ tí àsíá, mo gbọ́ pé àwọn ọmọ ẹ̀ ń dá béèrè lọ́wọ́ ara yín, ṣé àsíá ilé ìta wà, ìkan wà, mìíràn tún wà. Ẹ jẹ́ ká n sọ ní ṣókí. Nígbà tá a bẹ̀rẹ̀ ní Èṣì, a ṣe àsíá kan, a lọ gbé fún àwọn UNPO pé àsíá wa nìyẹn. Àsíá wa temporary lè nìyẹn o ní àsìkò yìí. Àsíá tá a sì ń lò ńgbà tá à ń ja ogun ọ̀rọ̀ self determination lọ́wọ́ nìyẹn. Ńgbà tó Ọlọ́run bá ṣe tí a bá lè sọ pé a máa dẹ̀ parí ìjà yìí, ó máa dẹ̀ bọ́ sí ẹ̀, àá wá jókòó ńgbà yẹn, àá wá yan àwọn tó máa ṣe àwọn iṣẹ́ kan fún wa. Èkíní, kí ni irú currency wa ṣe máa rí? Èkejì, kí ni àsíá wa ṣe máa rí? Ẹ̀kẹta, coat of arms wa, àti oríṣiríṣi bẹ́ẹ̀ wọ̀nyẹn lọ. A gbọ́dọ̀ farabalẹ̀ ká wá ṣe dáadáa ńgbà yẹn. Eléyìí tá a sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, temporary wa, ká kàn rí nǹkan lò, ká sì máa lò lọ. Ìyẹn ni kẹ́dẹ̀ jẹ́ ká respect, ká máa lò, kó má di méjì mẹ́ta káàkiri, torí tó bá yá, tí a bá gbé àti gbé àsíá kan sí gbogbo iwájú gbogbo ayé through UNPO, kó tún dọ̀la ká tún wá kọ lẹ́tà sí àbí UNPO, àbí United Nations, àbí European Union, àbí American government, àbí ká tún wá gbé àsíá mìíràn jáde, àwọn èèyàn máa wọn kí ló ń ṣe àwọn ará bíi gan, èwo ni ká wá gbà? So eléyìí tí a ti bá gbé síwájú yẹn, jẹ́ ká lò, ká respect ẹ̀ báyìí. But kò sẹ́nì kankan tó lè fọwọ́ sọ̀yà pé àsíá wa, àsíá ìlú wa níjọ́ lọ́la nìyẹn. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà ẹ̀. Nǹkan tá a lè fọwọ́ sọ̀yà ń bẹ̀ ni wípé àsíá tá à ń lò lénìí nìyẹn. Tó bá, Ọlọ́run má jẹ́ kó ogun dé, tó ogun bá dé gan, àsíá tá a máa gbé síwájú wa nìyẹn for now, totally temporary. But the time is coming when you, our young people, and you are, you know how much confidence I have in you, you will do it. Àwọn kan lára yín ti gbé fọ́tò kan ránṣẹ́ pé ìlú wọn ní 2024, gbogbo ẹ̀ has skyscrapers, wonderful streets and so on. Ọlọ́run á gbà, Ọlọ́run á gbà, Ọlọ́run á gbà fún wa, á ṣe é ṣe fún wa o.
Á ṣe é ṣe fún yín o. Èmi dúró, mò ń wojú yín o. Ọlọ́run á fún yín ṣe o. Mo wà lẹ́yìn yín.
Ìbọn yóò ní dún, ìbọn yóò ní dún. Àwọn ìgbẹ́ pa yín, àwọn ìbọn yóò wá sún yín ni o. Yorùbá Nation, Yorùbá Nation lọ sọ. Àwọn òfọwọ́lọpàá fọ́ anybody. Yorùbá Nation, abẹ́ yá wèrè, abẹ́ yá wèrè, àwọn oníta yín. Shut down Ogun State, shut down Ogun State, shut down Ogun State. Àwọn ògùn fẹ́ pa yín, abẹ́ yá wèrè, káwá jí àkúrà bí ọlọ́wọ́ bá ti yá yín jẹ́. Àlẹ́ ìsọmọ ẹ̀sàsì ayé yìí, àlẹ́ ìsọmọ ẹ̀sàsì Yorùbá Nation ayé yìí, àlẹ́ ìsọmọ ẹ̀sàsì Yorùbá Nation eléyìí. Àwọn ògùn fẹ́ pa yín. Ayé ayé lè jà.
Ẹ ṣé o, ẹ ṣé o, a fẹ́ máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, a fẹ́ máa lọ.
Yorùbá Nation, Yorùbá Nation, gbogbo ọmọ Yorùbá tàtà pátápátá, ẹ tẹ́tí lẹ̀kẹ́ gbóhùn ẹnu mi. Gbogbo ọmọ Yorùbá o, ọmọ alẹ́ Yorùbá kó káwọ́rọ̀, ọmọ ọmọ dúdú, ọmọ tọ̀tọ̀, ọmọ rere, ọmọ ilẹ̀ Yorùbá kó náwó ẹ̀ sókè kó tó Yorùbá. Yorùbá Nation náà. Gbogbo wa pátápátá gbowó lọ́wọ́ olóṣèlú o. Ilẹ̀ bàbá tiwa làwọn ń jà fún. Ìyà tí mo jẹ ní èjì tí mo jẹ yìí. Mi ò gbọ́dọ̀ jẹ mọ́. Bẹ́ẹ̀ni, mo graduate. Bọ̀ mo wá iṣẹ́ wá iṣẹ́, mi ò ríṣẹ́. Mo padà lọ dá iṣẹ́ mi fúnra mi, iṣẹ́ aládàáni fúnra mi mo padà lọ dá.
Ṣé o padà ṣe yahoo?
Ṣé mo tún ṣe yahoo?
Ṣé o ṣe yahoo?
Mo ṣe yahoo díẹ̀. Wá, mo ṣe díẹ̀.
Àwọn àbúrò wa ń ṣe lọ́sọ̀, ẹ̀gbọ́n wa ń ṣe lọ́sọ̀. Buhari ti ṣe wá, Buhari ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé
Ìlọ. Ọmọ àtẹ̀yìn ìyá mi tẹ́ ń wò wá.
Buhari ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ìyá mi, ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ ń wò wá. Ẹ dákun, ẹ wò ní Ghana kékeré nìyẹn. Ghana lára Ghana lára Lagos State. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá ń bí wọ́n lọ ṣe refugee wọn. Ṣọ́ra bẹ́ẹ̀. Láyé àtijọ́, àwọn Ghana ló wá ṣe shoemaker ń bí. Ọmọ Ghana mẹ́rin lẹ́tún rí nílẹ̀ Yorùbá tó wá ṣe shoemaker. Àwọn ọmọ Yorùbá ló wà lọ́hùn-ún sì tó ṣe refugee. Ẹ jọ torí Ọlọ́run. Port wa tó wà ní Lagos State ta ló ní? Yorùbá. Àwọn darí wọn.
Olúwo ni ní àwọn Fúlàní tó bọ̀ sílùú ọ̀hún. Ìwò. Olúwo ti ṣe wá, Olúwo ti fọwọ́ jẹ,
Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Bàbá mi, Olúwo tó ní kó máa bọ̀. Mo kà nínú news yìí ìjẹta. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn youth wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ̀rọ̀ sókè. Àwọn youth wọ́n ti ṣe kí ni? Wọ́n sọ̀rọ̀ sókè. Ẹnì kan ṣo báyìí kò lè sọ gbogbo Yorùbá. Ẹ̀yà mi, mọ̀ ní kẹ́kẹ́ ìjẹ́ ká. Ṣé àwọn kẹ́kẹ́ kan ṣo tí mo fẹ́ lọ́wọ́ yìí? Àwọn British ní kiri kan ẹ̀kọ́ lọ́wọ́ yìí, òun ní ìbò yìí. Tó bá di 2023, ẹ̀tọ́ ju ẹ̀. Tó bá kó wá fún ẹgbà. Tó bá kó rice wá, ẹgbà. Tó bá ti ọjọ́ àbò, ẹ̀kọ́ tí ìgbóná, ẹbí ẹyin, ẹ wá búrẹ́dì mú, ẹ lò ó oorun fẹ́rẹ́fẹ́. Ẹ sùn ẹ wọ́n lè wá gbé ìgbé kẹfà dìbò wọn fún ìyàwó rẹ̀. Àwa ti dúró tán, a lè kú sí. Àwọn èkú sí àìkú sí. Ayé àtijọ́, wọ́n lọ ká máa ṣekú pọ̀ká àwọn ọ̀tá ọmọ kan ṣe.
Bẹ́ẹ̀ni, àṣẹ.
Ọmọ rẹ̀ ní ṣekú èrè. Àwọn ọ̀tá wa lóore máa ṣekú pa. Ọ̀rọ̀ tó kété bá fẹ́ tó bá fẹnu sọ báyìí.
Àṣẹ.
Ọlọ́run ẹ má jẹ́
Tinubu ti ṣe wá, Tinubu ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣe wá, Tinubu ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Olúwo ti ṣe wá, Olúwo ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin lẹ́ni ká máa jáde o. Tó bá fẹ́ gbé lórí tó bá jáde. Ẹ̀yin bàbá mi kan máa ń pòwe. Ẹni ó dolúbàṣírí, ó dolúbàṣírí. Irun.
Àṣírí wa ni. Ó wà lẹ́ o, ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Olúgbòhùn ti gbọ́. Bí sọ báyìí, àwọn àjànàrún ti gbà. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá a ti ṣàṣeyọrí. Mọ́tò tó ti lọ ni wọ́n ṣe wọ́n sí. Ẹ wo brake light mọ́tò Yorùbá lọ́kàn, ó ti lọ. Àwa ti fò, plane tó ti fò, wọ́n wá ṣe báyìí. So possible kò lè padà, yóò land nù. Àwa máa land. Àṣeyọrí ni àṣeyọrí alákànṣe tó. Bẹ́ẹ̀ ni àwọn bá mi ló ń sọ, èmi kọ́ mo sọ̀rọ̀, èmi kọ́ orí ìsinlé. Sírí onídẹ ìkókó rí dẹ̀ làwọn kì í ṣàṣejẹ. Sírí onídẹ ìkókó rí dẹ̀ làwọn kì í ṣàṣejẹ. Tani kò mọ̀ nílẹ̀ Yorùbá mọ́ọ̀dù àlájẹ́? Tani kò mọ̀ nílẹ̀ Yorùbá mọ́ọ̀dù àlájẹ́ o? Sírí onídẹ ìkókó rí dẹ̀ làwọn kì í ṣe bẹ́ẹ̀ o.
Láṣẹ Èdùmàrè.
Ẹlẹ́wọ̀n jáde o, ẹlẹ́wọ̀n jáde o, Yorùbá tó gbà mọ̀lá sílé. Ẹlẹ́wọ̀n jáde, ẹlẹ́wọ̀n jáde, Yorùbá tó gbà mọ̀lá sílé. Yorùbá tó gbà mọ̀lá sílé. Ògún ni yóò mú o, Ògún ni yóò mú o, Yorùbá tó gbà mọ̀lá sílé. Ògún ni yóò mú, Ṣàngó ni yóò mú, Yorùbá tó gbà mọ̀lá sílé. Yorùbá tó gbà mọ̀lá sílé. Ṣe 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 ẹni bá sọ̀rọ̀ wá síbí o, Ògún ni a mú. Ẹni bá sọ̀rọ̀ wá síbí, Yorùbá ló sọ̀rọ̀ wá síbí o. Ògún ni a mú. Haúsá sọ̀rọ̀ wá síbí. Ògún ni a mú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.